Ọlọ́run bá wa ṣàánú ẹnì kọ̀ọ̀kan.
Alhamdulillah. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí fi kulli makani, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
A kíra wa pé a kú ọdún, a kú àbájá àwẹ̀ Ramadan.
Alhamdulillah.
A kú al-ihtifal bil-aidi al-fitri, kí Ọlọ́run kó wọlá Nabi Muhammad kí ó jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Sallallahu alaihi wasallam. Àmín.
Gbogbo mùsùlùmí jákèjádò Nàìjíríà, gbogbo ẹni tó tọrẹ fún yàn ló ń jẹ, fún yàn lówó, ẹni tó ṣe gift inú Ramadan, ẹni tó ṣe iftar, kọ́lá àwọn tó ṣe empowerment, ọlọ́mọsá bá wa san gbogbo ẹlẹ́sàn rí.
Ọ̀rọ̀. Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run kó bá wa kún yín, gbogbo àwa fa tí a ṣe tafsir wá sí alẹ́, Ọlọ́run kó san wá lẹ́san olóore. Gbogbo àwọn obìnrin, àwọn ẹ̀yà wa, àwọn obìnrin, àwọn amúdárájà tí ó tóbi lọ́dọ̀ Ọlọ́run, wọ́n dáná sínú, wọ́n dáná sáàrì, wọ́n ṣe bẹ́ẹ̀ fún ọgbọ́n Ramadan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ bishikile anfus. Kọlọmọsà bá wa san gbogbo wọn ní ẹ̀san olóore.
Àmín.
Àbá Mudirul Markaz, Ọlọ́run bá wa sàlékún sọ̀rọ̀ àtàbò rẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́ àwọn ènìyàn Ọlọ́run kọ́sọ́ gbogbo àwọn àlùfáà wa, àwọn àlùfáà wa gbà lókè Àgòdì, ibi tí Ọlọ́run ti ní kí àwa ó mu omi Mọ̀lánà Sheikh Adamu nù. Ó ti bá wọn táàpù wọn tí bàbá wa Sheikh Yahya fà, ibẹ̀ ni àwa ti mu. So ibi tí a ti kéwú, ẹlòmíì máa wí pé kìí sọ kìí ṣe Agége ló ti ké. Mo lè sọ pé Agége mo ti ké. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Lọ́nà wo?
O ti bá wọn pé Agége tí n bá claim ẹ̀, o ti bá wọn, I can claim it anywhere and I can proud Of it anywhere.
of it. Masha Allah.
O ti yé bá wọn wípé ọmọ Markasi Agége ni mí.
Alhamdulillah.
O ti wá béèrè pé lọ́nà o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, Markasi Agége, Markasu Ta'alimi al-Arabi al-Islami Agége. Tí bàbá wa Sheikh Yahya lókè Agodi, Markasu Ta'alimi al-Arabi al-Islami Agodi. O ti yé wa o. So Agodi òun náà ní Agége, ọgbọ́, torí pé Agodi fa iná Lára Agége ni.
lára Agége.
Ibi iná bá sì ti wá, èèyàn lè dá a padà sípìlẹ̀. Bàbá Sheikh Yahya sì jọ yé wa pé gbogbo kéwú tá a ké yìí lágodi yìí, kéwú Sheikh Adamu ni.
Masha Allah.
Nígbà alágége mo ti ké lọ́wọ́, tani ó jiyàn rẹ̀?
Kò sí.
Ọlọ́mọsá bá wa kẹ́ bàbá Sheikh Yahya Murtada, àwọn bàbá wa tí ń bẹ ń bẹ lónìí, àwọn bàbá Mudiru Lagodi Muhammad Al-Fatih Yahya Murtada, àfáwà àgbà Muhammad Jamal Yahya Murtada, àti gbogbo àwọn àlùfáà wa, Sheikh Zakiru Yahya Murtada, gbogbo àwọn àlùfáà, kọlọ́mbà wa dúpẹ́ fún wa.
Àmín.
Naam, èyí tí ọ̀rọ̀ tí o béèrè yìí, ó méjì àbí mẹ́ta ní ń já sí.
Mẹ́ta.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé bàbá Mudiru sọnù Ramadan wípé wọ́n bá tafsiri bọ̀ wá, wọ́n fi wá sọ ọ̀rọ̀ sọ́ọ́híbù bí tí bàbá ti bẹ̀rẹ̀ nu.
Naam.
Ọ̀rọ̀ sọ́ọ́híbù wípé ẹnì kejì rẹ̀, ìsìkọ́lá lè dọ̀hí ìsìyẹ̀kúlù lè dọ̀hí bí i la tahzan inna Allaha ma'ana, ń sọ fún ọ̀rẹ́ rẹ̀, ẹnì kejì rẹ̀. Sọ́ọ́híbù náà lẹni tí ọba next síyàn. Bí yàn bá wà nù mọ́tò nísẹ̀yìn tó jòkó tí ọ sọ́ọ́híbù rẹ̀ nù.
Wa sahibuk.
O ti wọn gbogbo àwọn tẹ́jọ wà nù mọ́tò, àsàhábù rẹ̀ náà nù. O ti bá wọn so tààrífù máàna sọ́ọ́híbù nìyẹn. Náà bàbá wa ń sọ wípé ẹni tí ń bẹ nínú kòtò ní pé sọ́ọ́híbù mi ní kó jẹ́ mùsùlùmí, kò mí pé kò jẹ́ mùsùlùmí.
Mùsùlùmí.
Number one. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní wípé Abubakar kọ́ ní ń bẹ pẹ̀lú ànábì nugar.
Sallallahu alaihi wasallam.
Bàbá ò sọ pé ànábì kọ́ ló wà nínú kòtò.
Bẹ́ẹ̀ni.
Bàbá ò wí bẹ́ẹ̀ pé ànábì kọ́ ló wà nínú kòtò. Ètí bàbá ń sọ ni pé Abubakar kọ́ lẹni tí ó wà pẹ̀lú ànábì Muhammad bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Sọ ma pé ọ̀rọ̀ yẹn ti ọ̀kan nù, kìí sọ Abubakar ló wà pẹ̀lú rẹ̀ ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Ànábì ń bẹ nínú kòtò lóòótọ́, àmọ́talẹ́ni tó wà pẹ̀lú ẹ̀ tí gbogbo tíra ìtàn jẹ́ ó yé wa wípé Abubakar ní ń bẹ ń bẹ.
Tẹ́lẹ̀.
Àtà àbọ̀ múrídà náà fi kọrin àsídíkù filigari wà sídíkù láàmú yẹrìmá wà họ́mú yẹsùn nùnà máa fìlìgàrí mi ní àrìmí àbí nǹkan.
So wọ́n fi kọrin.
Àwọn náà gbà pé Abubakar.
Àwọn náà gbà pé Abubakar ni. Àwa náà gbà pé Abubakar ni tẹ́lẹ̀.
Gẹ́gẹ́ bí n ta mú lọ́wọ́.
Gẹ́gẹ́ bí n ta mú lọ́wọ́.
Hayakumullah.
Àmọ́ bí yẹn bá rẹ̀ ni tàyẹ̀ ń di tó bá rẹ̀ ni gbéyàn yẹn tó bínú mi màmá.
Masha Allah.
Gbé kìí sọ Abubakar ní nbẹ́nbẹ́ ọ̀rọ̀ mímọ́ nù kún gbéyàn kún ta yẹn pa. Níta àfi dá àfa òní mímọ́ mọ̀ òun ní kẹ́ni kò dé kọ́kà jíbi tó ń kálukú ti sùn kọ́kà tàyàn jí pa ẹ̀ǹdẹ́ wọ́n ti múná dé. Wọ́n kálukú náà wà á dìde, ẹni ọba wa rí iná ẹgbẹ́ rẹ̀, a iná NEPA ni, a iná sólà ni, a iná kíní jẹnẹrétọ̀ ni, ẹsẹ̀ máa wá jiyàn sí.
Masha Allah.
Ó sì wá àmì ẹ̀sà kọrí ìmọ́lẹ̀ náà.
Kíláàsì ní kọ́.
So ṣe àkọ́kọ́ ni wípé èèyàn kì í ja mímọ̀ lógun. Kò sí bí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbogbo ayé. Ibi wọ́n ti ja ìmọ̀ tí wọ́n ti jà lógun, àìmọ̀ kan ni wọ́n máa jà lógun, wọ́n èé ja mímọ̀ lógun. Kò sí bí wọ́n ti ṣe bẹ́ẹ̀. Èèyàn máa pàdé mímọ̀ pẹ̀lú tarhib. Ó ti bá wọn bí tarhib làá máa pàdé pé ya marhaba, ya marhaba, ọ welcome mímọ̀ ni. Èèyàn kì í ja ìmọ̀ lógun mọ́. Nígbà tí èèyàn ja ìmọ̀ kan lógun, èèyàn tún wá bá mímọ̀ jà. Ó ti yé.
Naam.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n ń pé ha wọ́n ní kíní kan Abubakar lọ́wọ́ ń bẹ̀, wọ́n fẹ́ bẹ̀sìn jẹ́, ìmọ̀ ní ń jà lógun, ń fi àìmọ̀ kan ja mímọ̀ lógun. So àìháàtà kó ní aláìmọ̀ kan kó lóun fẹ́ àlámà an yu'allima al-jahilu al-alima.
Aláìmọ̀ kan fẹ́ kọ́ mímọ̀.
Mustahil.
Tí ó lè.
Aláìmọ̀ kan ó fẹ́ kọ́ onímọ̀, ó tún fẹ́ kọ́ onímọ̀. Ó ti yé.
Naam.
So wà mí nà lẹ́àná inú wàhálà ni kò tún wá ọfẹ́ fàhámà aljahil.
Aláìmọ̀ kan.
Wa yahsabu jahalan annahu minka a'lamu.
Bẹ́ẹ̀.
Ó ti yé báwọn ọba tí wàá kọ yóò máa rò wípé à bọba lọ fẹ́ fi mọ̀ ẹ́ wàdà kò sí nǹkan kọ́ àwọn ọmọ gbogbo ẹ̀ àwọn ọmọ jù ọ lọ wàlẹ́ àlùkù wa ń tí ń wí wọn ò ṣe kí ni.
Kò yé.
Ń tí wọn ò yé. Ọwọ́ pọ̀ bẹ́ẹ̀ nú ọ̀pọ̀lọpọ̀ àfa mi bẹ́ẹ̀ tó yẹ pé bí bàbá Mùdírù bá ti sọ ọ̀rọ̀ mímọ̀ kan tó bá jù kalẹ̀ tó yẹ kí masala tó yẹ kó ń kálukú ọ lọ lè kó ń kálukú ó ṣiṣẹ́ lórí ẹ̀.
Kó tí ra jáde lérí ẹ̀.
Kọ́dà bàbá ọ̀ sọ wípé tàwọn ní ọ̀sẹ̀.
Bàbá òsì ní ẹgbàá ń tún.
Bàbá òsì ní ẹgbàá túláàsì ọ̀nà kálukú náà tó lọ ẹ lọ ẹ lọ. Bọ́ ẹlòmíì lọ nísìnyí kò rí nǹkan kan. Felix Nola yìí nísìnyí kéèyàn wá kó wá Felix Nola kó wá nígbà náà àwọn ò rí ti ń jẹ́ bẹ́ẹ̀, èmi sì ti rí.
Felix Nola.
Ọ gbọ́ àfa.
Naam.
Èmi ti rí, mo fi hàn àfa Abdulhakeem, mo fi hàn wọn náà.
Àti túlẹ̀ kàn án.
Ẹ̀mí mẹ́rin mo fi hàn. Ó ní mímọ̀ wá nígbà náà òun wá káàkiri òun ò rí à ń bẹ àwa ti rí.
Ń parọ́ ni kò wá.
So definitely ènìyàn wà.
Bẹ́ẹ̀.
Naam, àkọ́kọ́ ń bẹ̀ ni wípé mo ti ṣàlàyé ẹ̀ díẹ̀, but kárọ̀ fà libas wà àbí iltibas tí ń bẹ nínú ọ̀rọ̀ yìí, ká ṣubuha yẹn Ká tún kíní yẹn ṣe.
tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ká yanjú ẹ̀.
Àyànjú rẹ̀. Àkọ́kọ́ ni wípé bàbá ò sọ pé Felix Nola ní ń bẹ nínú kòtò.
Clarification alákọ̀ọ́kọ́ nù.
Clarification àkọ́kọ́ nù. Bàbá ò ní Felix Nola ní ń bẹ nínú kòtò. Ẹlòmíì ò gbọ́ Felix Nola yẹn rí, èmi náà gbọ́ rí. Gbà tí bàbá sọ, wọ́n ti sọ before kó tó dòní, kódà yóò tó bí ọdún 3.
Lápẹ́ Ìlọrin náà wọ́n ti sọ.
Ìlọrin náà wọ́n ti sọ.
Ìlọrin náà.
Mo fẹ́ lè pé òun gan ọ̀rọ̀ yẹn gan ni bàbá sọ last kó tó di wípé ààrẹ dé, Àdìsá ṣẹlẹ̀.
Àdìsá àwọn ẹsẹ̀.
Ṣètò sàn nígbà tí àlàáfíà sì dé, bàbá ò tún tíra mí kà. Gbogbo tẹ̀síìrì tí wọ́n ṣe, bàbá ò ka tíra kankan. Gbogbo tí ń bẹ láà kí hadisa ó tó dé, ó ti bá wọn. Nígbà tó lọ́run wá rìfọ́ọ̀mù tó làákàyè wọn ni Tó tún wá, ó tún wá, Ọlọ́run tún fọ́ wá àsìláhánà làwùzá ọjàwù làákàyè tó àbádọ́ ara làákàyè wọn á fẹ́ tẹ̀sí làákàyè tẹ́ rò wípé bóyá kò ní ṣiṣẹ́ mọ́.
Wọ́n mú mẹ́lẹ́. Text ẹ̀ wò.
Wọn á fẹ́ tẹ̀sí ẹ̀ wò ni bàbá tún wá ju pé ọ̀dà ntí mo Bí mo ti dúró ni mo wá pìkì láti bẹ̀.
Ibi tán ti dó wọn.
Ìyìn ní kátìrà kan, gbogbo tó ti wà nílẹ̀ náà ní màlúù ni bàbá fi wá ju yín wọn síta. Ẹnu ìtàn wá ju ta níṣẹ́ àfa ló ń kálukú tí ń lọ lè kó sínú odò tí ò rí ibi jáde báyìí. So bàbá ò ní Felix Nola ní bẹ́ẹ̀. Bàbá ní ọ̀rọ̀ yìí Ìtàn tí wọ́n gbé wá ń pa Abubakar àti anabi pálántakùn tàwùdí ẹ̀yìn adìẹ kan àṣà àbí kíní ẹ̀yìn kan àdàbà ọyẹ ẹ̀yìn wọ́n lọ jọ ìtàn Felix Nola. Wọ́n ní ìyẹn ọjọ́ ìtàn ẹni tọrọ òun jọ tiẹ̀ òun nu, àmọ́tà anabi kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀.
Sallallahu
Tí gbogbo àyín náà sì gbà yí pé bẹ́ẹ̀ báwa náà ti kánú tó ẹnu gbà tí bàbá wa sọ ọ́ ni tí oníkálukú náà wá ń sáré kí wá tó máa tú àwọn Tíra káàkiri.
Tíra.
Ó ti bá wọn làwa náà fi ẹni pé tí n bá ti rí kan ẹ̀mí tó máa ń pè yín pé ẹ̀ tó wò yìí.
Tún lélẹ̀ yìí o.
Ẹ̀ tó wò yìí náà. Mo ti sọ àwọn ọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa àti kílẹ̀ ayé wọn wípé bàbá ò sọ pé Felix Nola ní bẹ́ẹ̀ Wọn ò wí bẹ́ẹ̀, wọ́n lọ jọ ọ̀rọ̀ rẹ̀.
Sọ́là ní bẹ pẹ̀lú ànábì nù.
Ó ti yé báwọn nínú àwọn ìtàn tó ti lọ ọjọ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ọba rí òun kọ́bílà bẹ́ẹ̀sà anabi Musa àti kọ́bílà bísà Isa tí ò rí nínú àtàwọ́rá, tí ò rí nínú kílókọ rẹ̀, kọ́ lọ lè wo ìtàn ibẹ̀ wọn nìkan kí tàn parí sí. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́, kọ́dà ní Al-Qur'an nìkan Ọlọ́run sọ pé minhum wa rusulan qad qasasnahum alayka min qablu wa rusulan lam naqsushum alayka. Ń bẹ nú àwọn anábì Ọlọ́run tá a sọ tán wọn fún ọ, kọ́dà ń bẹ nú wọn táwọn Ọlọ́run ò tiẹ̀ ní sọ tán wọn fún ọ rárá títí tó fi lọ. Ó ti yé náà Abu
Ẹlẹ́ẹ̀kejì ìkànnù, ẹ bá wa kílíà àti èyí tó sọ pé ráàyè yẹn, ráàyè àwọn mustachioc.
Yóò dà fún ọ, ráàyè àwọn mustashirikun, àwọn orientalist.
Orientalist.
Àwọn orientalist, ráàyè wọn kọ́ àwọn kí wọ́n ní ọgbọ́.
Àgbọ́yé náà.
Torí fíkírà Abubakar ní bẹ́ẹ̀ nù kòtò yìí, fíkíratún sàlàfíyà, fíkíratún sàlàfíyàtún, ọgbọ́. Fíkíratún sàlàfíyàtún, fíkírà àwọn Sàlàfí ọ̀hún ni. Ó ti yé. Àwọn tí wọ́n gbé fíkírà yẹn kalẹ̀, wọ́n sì hun àdíìsì láwọn àwọn ahlùzúnà, wọ́n hun àdíìsì tiwọn tí wọ́n fi báàkì fíkírà tiwọn. Àwọn ṣíyà, àwọn náà ó gbé tiwọn wá, fíkírà tiwọn wá, àwọn náà ó rí àdíìsì fún fi báàkì tiwọn. Àwọn kàwárìjì, wọ́n ó gbé fíkírà tiwọn wá, àwọn náà ó hun àdíìsì tí wọ́n fi báàkì ẹ̀. Lèmi sì ti máa sọ fún wọn ti pẹ́ wípé gbogbo nǹkan bá ti rí báwọn tí àwọn fíráàkù bá ti lọ lọ́tọ̀ọ̀tọ̀ lórí rẹ̀, kìí ṣe uzul, fùrú ni, ọ̀ndà fùrú ni. Tó bá yẹ pé uzul ni, ó ti bá ìtìfákù gbọ́dọ̀ wà lórí rẹ̀. Ó ti bá wọn. So ẹni tó sì jẹ́ asílù gbogbo wa, òun náà ni kitabullah.
Qur'anul Karim.
So àmọ́ látara àdìsí, fáríwù ni àdìsí. Ó ti bá wọn, àdìsí ni, fíkíwù ni, ẹ̀kíní kan ni, fáríwù ni, gbogbo èyí fùrúwù ni.
Àsáwọ̀ lè wọ́.
Àsáwọ̀lẹ̀ wọnú rẹ̀. Wọ́n ní rádìsì kan mo ti sọ nìbàdàn pé àwọn àdìsí sọ pé tààtà àrùdù ń bẹ́ẹ̀ fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmí ẹni tó ní nǹkan yìí da ọmọ àdìsí wa, ẹni tó ní ọ̀dà òun náà má àdìsí wa. Sádìsí méjì sánábì náà ló ní méjèèjì.
Sallallahu alaihi wasallam.
Understand?
Gbọ́yé.
Ah, nígbà tẹ́nìkan wá nítọ̀ Facebook o, ọba Ìsìlámù mu o, ó sì má dìísí wa. Ẹnìkan ní Facebook ọba Ìsìlámù, òun náà sì má dìísí wa. Àdìsí ànábì kẹ́ńlá méjì sì mú wa.
Sallallahu alaihi wasallam.
Sàkóso bá pálí Kùránì ní ìtìfákù gbọ́dọ̀ wà ní Orí rẹ̀.
ibẹ̀.
Àyà yìí wá rèé, Ọlọ́run tó sọ àyà yìí kalẹ̀ kọ̀ wá fi ẹnìkan sọrí àyà náà, la Abubakar wala rasuluna Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kọfẹ́ nìkan nù àwọn méjèèjì sọrí ẹ̀. Tó bá wu àyà yìí nísìnyí kọ́sìm, wọn náà kọ́kọ́ wu àyà ni ibi táyà ń tafa lọ. Ó ti yé, ẹnìkan ò lè sọ pé Abubakar ní bẹ́ẹ̀. Mo sọ fún ọjọ́ ní wípé lérí àkídà wípé Abubakar ní bẹ́ẹ̀ nù kòtò, òun kí ń bẹ́ẹ̀ nù kòtò yìí, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ láwọn Sálàfí.
Láwọn àdá tí wọ́n ti dá.
Láwọn àrà tí wọ́n ti dá, àìmọye àwọn èèyàn tí wọ́n ti pa. Ẹni bá ti gbé kéré pé Abubakar kọ́ ní bẹ́ẹ̀ pẹ̀lú ànábì, wọ́n sì pa. Bí ìgbà tọ́já sí pé ń bẹnu sàwábìtú.
Kò tí ó sì sí mẹ́.
Ó sì sínú sàwábìtú. Kí ni Abubakar ń bẹnu kòtò, òun kọ́ lọ́wọ́ nù kòtò? Kí lè yín òun dànù nínú ẹ̀sìn? Kò dá nǹkan kan nù nínú ẹ̀sìn.
Sọ̀yàn dí kèfèrí.
Kọ̀sọ̀ yẹn di kèfèrí, kọ̀sọ̀ yẹn di nǹkan kan. Ṣé báwọn kan lọ́kọ̀ yín òun kalẹ̀ tí wọ́n sì gbádìí sí wa lórí rẹ̀? Àwọn tó sì ní òsín bẹ̀ náà ládìsí táwọn náà gbẹ́sẹ̀ lé. Bóníkálukú bá ti mọ̀ọ́mọ́, ibẹ̀ náà ló dùn wọn. Àmọ́ ká ní tí ń bẹ lọ́wọ́ wa ní jùlẹ̀ tá a sì rí nǹkan míì tuntun, ó ti bá wọn.
Látara izharul jahala. Ó ti wá iná lọ́wọ́ kéèyàn fi àìmọ̀kan kó fi hàn. Ẹ kọ́kọ́ bá ń kí àyà wọn náà, kí n kọ́ tu àyà wọn.
Qala Allahu ta'ala.
Ọlọ́run ọba àlékè ọlá sọ báyìí pé Illa tansuruhu, àwọn sàábé ní ń báwí.
illa tansuruhu.
Ẹ gbọ́, àwọn sàábé nínú dọ̀míìrù yẹn ń lọ sọ́dọ̀ rẹ̀, khitọ́ọ̀bù yẹn àwọn sàhábà ni. Illa tansuruhu, bẹ́ẹ̀ bá lẹ̀ níran lọ́wọ́ mọ́ tẹ́lẹ̀ níran ṣe mọ́, ẹ filẹ̀.
Faqad Allah.
Faqad nasara Allah, èmi Ọlọ́run ti ràn án ṣe fúnra mi. Ẹ má bá wọn fẹ́ káwọn èèyàn máa wu àyà yìí, kó máa bá mi, kó máa tẹ̀lé mi. Ibi tọ́rọ̀ Abubakar bá ti wá wà ń bẹ̀, káwọn mú jáde wá fún wa. Tẹ́ bá lẹ̀ níran ṣe mọ́, èmi Ọlọ́run tí mo dá, mo ti ràn án lọ́wọ́.
Qad nasarahu Allah.
Ẹ rí i pé dọ̀míìrù yẹn, illa tansuruhu, dọ̀míìrù mufrad ni. Faqad nasara hula wùhú ni dọ̀míìrù Mufrad ni.
Mufradu. Idh akhrajahu
Is akhrajahu alladhina kafaru, njọ́ táwọn kèfèrí lé jáde lóru. Gbàgbọ́ o, akhrajahu dọ̀míìrù ni, mufrad ni, àná Muhammad kan ní báwí.
Sallallahu alaihi wasallam.
Ayé bẹ́ẹ̀ kọ́?
Na'am.
Ọwọ́ ni dhaniya snaini.
Thaniya ithnaini idh
Dhaniya snaini, ọba ẹni yẹn pàdé. Téèyàn bá ń lọ ìrìn àjò nísìn, Abdul Hafiz, béèyàn bá ń lọ ìrìn àjò níwọ̀n nìkan, jáde lé níwọ̀n nìkan, ọwọ́ adérú òdèrú wáyà òdèrú Òṣòdì mẹ́rin, ó ti yé báwọn, ọkà pàdé ẹnìkan ni. Ẹni wà níbo lẹ́ ń lọ? Báyìí báyìí, ẹjẹ́ àjọ máa lọ. Wọ́n ti di zaniya snaini nínú.
Jídẹ́ni kejì ẹni.
Ó ti dẹ́ni kejì ẹ̀. Ṣe àmà pé dọ̀míìrù ẹ̀yọ̀ kan ní lò ó bọ̀ wá, àmọ́ ńgbà tó débẹ̀ ni dhaniya snaini, ọba ẹni yẹn pàdé.
Ó fi wá sí kejì ẹ̀.
Ó fi wá sí kejì rẹ̀. Òun ní ń jẹ́ zaniya isnain, anabi ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọwọ́ ní idh huma fil ghar, ìgbà táwọn méjì wọn bẹ nínú kòtò gáàrú zauri. Kọ́dà nínú àwọn tó takò mùdírù, ẹnìkan ní kí wọ́n nígbà náà wọ́n kọ́ lọ́wọ́ nínú gáàrú ìráyì. Ọ̀rọ̀ gáàrú ráyì ká nàbí o tó jáde nù, kò mọ ìyàtọ̀ láàrin gáàrú zauri àti gáàrú ìrá. Ó sì takò mùdírù. Ẹ̀yìn náà wáyé mọ́kán, ẹnìkan wá jáde kọ́ máa sọ pé ńgbà náà anabi Muhammad àtàwọn Bakiri àwọn kan náà bẹnu gáàrú ìráyì, tí gbogbo àwọn àdìsí sọ̀yíwù sọ̀yíwù sọ̀yíwù, gbogbo ẹni wọ́n sọ ń parẹ̀. Òun náà sì mú máìkì lọ́wọ́ inú àwẹ̀ yìí náà nífa ń ṣe wá sínú. Wọ́n á ń sọ múra mo ní ẹwọ ẹni tí ń ṣe wá sí. Ọ àkọ́kọ́ náà, ọ̀gbọ́n tí wọ́n ń wíyé àdìsí yìí ọ̀mọ́, gbogbo táwọn wíyé ọ̀mọ́. Gáàrú ìrá àkọ́ gáàrú záwùrì ni. Gáàrú ìrá kọ́bùlà bí isa lànàbì lèyìn ń wá. Gáàrú záwùrì lẹ́yìn ìgbà tá ànábì ń jáde lọ sí Madina tí ń lọ Yasrib. Ṣe àpérò ọ̀rọ̀ yìí wọ́n ṣe annabasa rẹ̀ wàrà zuhurina, annabasa rẹ̀ ọ̀rọ̀ tí ò wúlò iná nílùú èyí. So ìgbà tó wá di wípé àwọn méjèèjì ń bẹ nù gáàrú zawur, iz yaqulu li dhahibihi, ìwọ̀n sọ fún zọ́hìbù rẹ̀ ní kejì rẹ̀ tí wọ́n jọ wà ń bẹ̀, torí pé ńgbà tí wọ́n ti jọ ní hùn, ó ti sọ hábà rẹ̀ lórí ìrìn yẹn nu.
Idh yaqulu li Na'am.
Ó ti yé báwọn, ìwọ̀n sọ fún pé la tahzan, ń bọ̀ wá, ń bọ̀ mọ̀ fẹ́ tí mo fẹ́ yọ ń bẹ̀ gbọ́ o. La tahzan, má banújẹ́, inna Allaha ma'ana, Ọlọ́run ń bẹ pẹ̀lú wa bá ti wà yìí, ń júwe Ọlọ́run fún un.
Wa anzala Allahu sakinatahu alayhi.
Wa anzala Allahu sakinatahu alayhim, Ọlọ́run wá sọ ìfọ̀kànbalẹ̀ rẹ̀ alayhi, ó tó padà sí dọ̀míru padà, dọ̀míru mufradu padà.
Wa ayyadahu.
Ẹ̀wọ̀n gan mufradu ní ń lò bọ̀ wá, singu àbí singul náà ní ń lò bọ̀ wá. Gbà tó di àárín kan, ó lo plural kí àwọn méjèèjì wọ́n bẹnu kòtò. Gbà táwọn bẹnu kòtò tán, ó wá ní ń sọ fún kejì rẹ̀ pé má banújẹ́, Ọlọ́run bẹ pẹ̀lú wa, ó lo plural. Ó wá ní wa anzala sakinatahu alayhi, ó tún wá padà sí singu padà. Mo wá sọ ìfọ̀kànbalẹ̀ mi lé lórí.
Wa ayyadahu bi junudin lam
Mo sì ràn án lọ́wọ́, mo kún un nípa pẹ̀lú àwọn ọmọ ogun tí wọn ò rí. Lamtarawa, lamtarawa, dọ̀míru lamtarawa wọn kìí ṣe dọ̀míru kìtọ́ mọ̀kátọ́bà ọ̀gbọ́.
Na'am.
Dọ̀míru mọ̀kátọ́bà kọ́, dọ̀míru gáìbù litanis, torí wípé àwọn Kùráìṣì ni dọ̀míru ń báwí. Bijunudin lamtarawha, àwọn ọmọ ogun tí wọn ò rí.
Wàjàlá kalimata alladhina kafaru zufula.
Sufla.
Mo wá sọ kẹlímà àwọn kèfèrí, mo sọ wọn di, mo sọ gbólóhùn wọn, ọ̀rọ̀ wọn, mo gba ọ̀rọ̀ lẹ́nu wọn, ìjọ́rọ̀ wọn wúlò. Wa kalimatullahi Ọ̀rọ̀ Ọlọ́run ló wá padà wá di ntọ́ ga ju gbogbo nǹkan lọ, òun náà ní Islam náà.
hiya al-ulya.
Kọ́sìm, wà bá ń wá àyà yìí kí gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ àtolóye náà ó sì wú àyà yìí.
Káwọn mímọ̀ ó kíyèsí.
Dọ̀míìrù khitab mọ̀kátọ́bà, ó ti yé báwọn.
Naam.
Òun lára kọ̀kọ́ ànábì nìkan ní bá wíbọ̀ wá pé ńgbà tí wọ́n lé jáde, bẹ́ẹ̀ bá lẹ̀ ní ìrànlọ́wọ́, èmi Ọlọ́run ti ràn lọ́wọ́ tẹ́lẹ̀. Níjọ́ táwọn ẹjọ́ rẹ̀ lé jáde, wọ́n ní Ee tó ń sì kejì ẹnìkan táwọn méjì wájọ wà nínú kòtò, tí wọ́n sọ fẹ́ náà wípé má bẹ̀rù, Ọlọ́run bẹ pẹ̀lú wa.
Thaniya.
Mo wá sọ ìfọ̀kànbalẹ̀ mi lé e lórí. Ṣé àmọ́ pàwọn méjì ni kò ló pé lé wọn lérí. Mo wá sọ ìfọ̀kànbalẹ̀ mi lé e lórí, mo sì kún nípa pẹ̀lú àwọn ọmọ ogun tí wọn ò fojú rí. Tó bá yẹ pé Abubakar Siddiq, ó ti yé, tó bá yẹ pé òun ló bá wà pẹ̀lú ànábì ń bẹ, Tó bá yẹ pé òun ló bá wà pẹ̀lú ẹ̀ àkọ́kọ́, Ọlọ́run ò ní lo dọ̀míìrù mufrad tí bá tiẹ̀ ń lò ó bọ̀ láti bẹ̀rẹ̀ pé ńgbà àwọn ò tí ì pàdé, ká ló tiẹ̀ pàdé ẹ̀ lójú ọ̀nà ni, pé ńgbà àwọn ò tí ì pàdé ní fi ń lo single, ńgbà àwọn pàdé ó ti lo plural fún wọn, báwọn méjì ní bẹnu kòtò.
Sallallahu alayhi wa sallam.
Tó bá yẹ pé Abubakar ní bá ń pè pẹ̀lú rẹ̀, kò ní sọ pé wà á ń sàlà sẹ̀kínà tàwù àléhì. Sẹ̀kínà Ọlọ́run yóò sì wá yọ Abubakar lẹ̀ ọ̀gbọ́.
Àgbọ́yé.
Sẹ̀kínà tàwù àléhì, mo wá sọ ìfọ̀kànbalẹ̀ sílé lórí. Abubakar ńkọ́ sóhun ọ̀gbọ́dọ̀ rí fọ̀kànbalẹ̀ àléhì má ní ó lò. Àmọ́ kí ló fà tí ò fi lo àwọn méjèèjì ní wípé ẹni tí ń bẹ pẹ̀lú rẹ̀ ní kèfèrí lòun, sẹ̀kínà Ọlọ́run ò sì ní sọ̀kalẹ̀ lérí kèfèrí. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Kéwù nù fa.
Mímọ́nu.
Ó lè ní òye òun, àmọ́ Ọlọ́run ó jọ padà yí ọ.
Àmín.
Sẹ̀kínà Ọlọ́run kò ní, Ọlọ́run ọba kèfèrí sàdéhùn sẹ̀kínà. Àwọn tó bá sàdéhùn làwọn mùmínì. So ìtumọ̀ rẹ̀ ni pé tí sẹ̀kínà bá fi lè sọ̀kalẹ̀ lé Abubakar lérí, tó yẹ pé òun ní bá ń bẹ pẹ̀lú rẹ̀, a jẹ́ pé Abubakar ìmánì ò sí lára rẹ̀, a jẹ́ pé kèfèrí nù ń gbà wọn tó fi lè dá ànábì nìkan yọ fún sẹ̀kínà pé mo wá sọ sẹ̀kínà mi lé ànábì lérí. Ẹnì kejì tán sì jọ wà ń sọ nínú kòtò nígbà tí sẹ̀kínà Ọlọ́run sọ̀kalẹ̀, wọn sí Ọlọ́run kò sọ̀kalẹ̀ dọ́dọ̀ tiẹ̀ torí pé kèfèrí lòun gbà náà. Ṣé ọ̀tọ̀rọ̀ sáǹdì àkọ́kọ́
Masha Allah, ó ti yé.
Ẹlẹ́ẹ̀kejì tí ń sọ fún wípé la tahzan inna Allaha ma'ana, Ẹni yẹn ọmọ Ọlọ́run ń ṣẹ̀ṣẹ̀ ń júwe Ọlọ́run fún ẹni wọn ọmọ pọ́lọ́run ń bẹ pẹ̀lú àwọn.
Ma'ana.
Abubakiri tó ti di mùsùlùmí, tí ìmánì ti jòkó sí ìlànà àwọn àwáhílù alladhina dakhalu fil Islam, inú ẹ̀ ló wà, inú àkọ́kọ́ àwọn tó kọ́ wọnú Islam kó tó di pa bísà ti ńgbà bísà ṣẹ̀ṣẹ̀ dé, àwọn yìí ń wọlé, wọ́n ti lò bí ọdún bíi 13 pẹ̀lú ànábì, pẹ̀lú ìmánì tí wọ́n ti ń bá bọ̀ wá, tí Islam ti jòkó sí wọn lá, ìmánì ti jòkó sí wọn lá. Irú ẹni bẹ́ẹ̀ tó bá yẹ wá dénú kòtò pẹ̀lú ń sí Ọlọ́run, tí húsínú àbíkílẹ̀ máa ń pè ìbànújẹ́ tó bá tún lè wá bá ibi tó jòkó tà nábì, tọkàn rẹ̀ ò tún wá balẹ̀, tó yìí sì máa pé Ọlọ́run ń bẹ pẹ̀lú àwọn tẹ́lẹ̀, ànábì ọ̀sẹ̀ ní júwe Ọlọ́run fáwọn Abubakar mọ́, toró ti fi hàn án tẹ́lẹ̀, Ọlọ́run títí ń sìn pẹ̀lú rẹ̀.
tó bá fi lè bá
Kọ́ pé láta ní bàbá jẹ́ inna Allaha ma, Ọlọ́run ń bẹ pẹ̀lú wa, kó fi ìbànújẹ́ ròyìn Abubakar nínú àwọn òkòtò tó jókòó pẹ̀lú àná Muhammad, ó túmọ̀ wípé ìmánì rẹ̀ ó wà àdáfùlẹ̀ ìmánì, ó wà dọ̀íf, ìmánì rẹ̀ lẹ́nu, ẹ̀mí rẹ̀ o kò ní faith àbí kí lè máa pè pẹ̀lú Ọlọ́run dáadáa, ó ti yẹ kò strong tó fi lè máa banújẹ́. Ká nàbí o tó wá nínú láàmà àná Ọlọ́run bẹ pẹ̀lú wa, definitely Abubakar ó mọ̀ pé Ọlọ́run bẹ pẹ̀lú àwọn ọ̀nà kòtònú. Ànábì sì júwe gbogbo èyí fún wa tẹ́lẹ̀. So ti get inú ayé àyínà ló ti mà bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ ló látàsání fún Abubakar pé iná láàmà àná, tọ́ra Abubakar ò gbọ́dọ̀ ní sínú ìbànújẹ́ mọ́, ó jòkó tí ó ń sí Ọlọ́run, kí ni ó tún wá bànújẹ́?
Inú àkídà àtàbúbákírì.
Inú àkídà Abubakar ni pé Ọlọ́run ń bẹ pẹ̀lú wa tẹ́lẹ̀, ó sì jòkó tà nábì, ẹ̀kan rẹ̀ balẹ̀ pẹ̀lú ń sí Ọlọ́run. Abubakar kọ́, òun kọ́ náà ẹni tí ń bẹ ń bẹ Bakiru tó wà ń bẹ ni Abdullahi bun Uraikit bun Bakri. Bakri òun tó wà ń bẹ òun làwọn èèyàn rò pé Abu Bakiri ni. Abdullahi bun Uraikit bun Bakri. Bakiri òun làwọn èèyàn wá mú amúlọ́wọ́. Àwọn èèyàn kan gbọ́ Bakiri báyìí ni wọ́n lè kọ́ kalẹ̀ ni.
Wọ́n fàbùsì.
Pa Abubakar ni ọ̀kan nu sẹ́wọ̀n kí a ti tú àyà nísìnyí wípé sẹ̀kínà Ọlọ́run àti tààyídù rẹ̀ tọ́lọ́run sọ pa àṣefà nábì, táwọn Abubakar bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àléhìn má ní ó lò, àwọn méjèèjì ní ó lò. Àmẹ́ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun tòun ti bẹ́ẹ̀ ni òun ti jásí pé òun lọ́ hẹ́pù ẹ̀ tó ju tó fi ànábì mọ̀nà. Kọ́dà ànábì ń sọ fún wípé a àtẹ̀mínú kẹ́ alẹ́ àdámi, ṣé kí n fọkàn balẹ̀ pé òní ṣe jàǹbá fún mi torí kèfèrí ni ọ́? Ṣé n fọkàn balẹ̀ pé òní jàǹbá mi? Ó sì promise ànábì yìí pé pẹ̀lú ògùn Ọlọ́run, ó ti bá wọn, la asalu ahfasuk wà adulluka ala tariq, ń ju ń fi ọ̀nà ń fi ọ lé ojú ọ̀nà, ń sì máa protect rẹ̀, ìníjì nǹkan kan sí ọ. Ó ti yé.
Naam.
Òun ni Abdullahi ibn Uraykit
Bakri.
Bun Bakri, òun ní bẹ pẹ̀lú anabi Muhammad Inú ẹ̀rí tó ti mà, mo ti sọ yín oúnjẹ òní pé ìyá ńlá wa Aisha Láàrin jàmáà báyìí ló ti sọ nígbà wọn ń dálẹ̀ pé Abubakar ní bẹ nínú kòtò, torí ẹ̀ lọ́lọ́run fi sọ àyà yìí kalẹ̀ nkankan ní n ta ń fà yìí, wọ́n fà á bẹ́ẹ̀ lójú Aisha ti ń jọ́ mọ́ Abubakar.
sallallahu alayhi wa sallam. Radiyallahu.
Aisha ní káì káì, lam yansul fina Qur'anun, alukur'ani kan tó torí wa sọ̀kalẹ̀ ò sí. Ó ní lam tansil ayatun fil qur'ani tamdaw Aba Bakri wa ahlahu. Aisha ló wí bẹ́ẹ̀. Ó ní kò sí àyà kanú alukur'ani tó ròyìn tí ń yin Abubakar àti fámìlì rẹ̀, ó ní kò sí. Nígbà tí ìyàwó ànábì wa sọ bẹ́ẹ̀ tí sì ń jẹ́ ọmọ Abubakar, èwo làbùrọ̀ parọ́ mọ́ Abubakar bóun lọ́wọ́ àánú kòtò lérí àyà tálùkùránì sọ̀kalẹ̀, tọ́mọ rẹ̀ sì sọ wípé àyà kan ò torí bàbá àwọn sọ̀kalẹ̀ rí? Sábàbù nùsùlù àyà kan kò torí bàbá àwọn ṣe kíni?
Sọ̀kalẹ̀ rí.
Sọ̀kalẹ̀ rí. Aisha wíbẹ̀, àgbọ̀ tí Aisha sọ bẹ́ẹ̀.
Radiyallahu anha.
Kọ́dà àwọn àyà míì tún ní Abubakar ní sábàbù nùsùlù rẹ̀, ó ti yé báwọn. Èyí wọn àdìsí ni tí Aisha sọ, tí wọ́n gbà lọ́dọ̀ Aisha ni ó jẹ́ àmọ̀ wípé àyà kan ò torí Abubakar sọ̀kalẹ̀ rí, kò sì torí ẹnìkan sọ̀kalẹ̀. Òun ni àdìsí lè hefuki tí wọ́n ní wọ́n parọ́ mọ́ ìyá ńlá wa Aisha, kìí sòun bàbá Mudiru ti sọ yíwọn náà rí.
Allahu anha.
Ó ti yé báwọn pé Aisha ò ṣe aburú kan. Gbogbo orú rẹ̀ wọ́n lẹ̀ wọ́n lọ lè kó o jọ sínú Sahih Bukhari láti fi da Ìsìláàmù rú ni.
Wọ́n fẹ́ lébẹ́lì.
Òun ní kéèyàn ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń gba Sahih Bukhari hùn. Bẹ́ẹ̀ yẹn bá lo ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ bá dal kìyàmà, ó jẹ̀bi Ọlọ́run lára Ànábì Muhammad.
Sallallahu.
Torí pé gbogbo nǹkan ànábì ọ̀jẹ́ iná ló kó sínú tíra ni. Ni bàbá ti bẹ̀rẹ̀ sí ní yẹ̀nà náà. Níjọ́ bàbá ti mẹ́nu lé, níjọ́ wọn ti dọ̀tà kó wá. So to understand?
Bẹ́ẹ̀ni.
So èyí wọn láfi mà wípé kì í sọ̀rọ̀ orientalist kọ́.
Ráyà
Ráàyà mùsítẹ́sìrì kú nà kọ́. Àwọn àfáàfin mímọ̀ jomitoro mímọ̀, ìkhtiláàfù wà ń bẹ̀. Tí ìkhtiláàfù báyìí ti wà lórí nǹkan, ntọ́ bá wo ń kálukú tó bá pílìsì yẹ òun kálukú ó dolé lérí. Ẹnìkan ò lè sọ fún mi pé kí n dúró lórí àwọn tó ní Abubakar lọ́wọ́ ànàkòtò, tí mo sì rí èyí tí ó ní kèésà Abubakar ní bẹ́ńbẹ́, tí mo rí wípé ẹ̀rí tí ń bẹ́ńbẹ́ èyí ń ọlẹ́sẹ̀ ńlẹ̀, ó sì légbò lẹ̀. So agbọ̀lọ̀ wa ṣàlàyé ẹ̀ fún àwọn jàmáà mùsùlùmí kí wọ́n má rò wípé ọ̀rọ̀ míì tí wọ́n bá tún ń jáde láti fi dìbọ́ǹgì ọ̀rọ̀ bàbá Mudiru, kí wọ́n má rò pé bọ́yọ́ lẹ́sẹ̀ ńlẹ̀, kò légbò ńlẹ̀.
Lẹ́sẹ̀ lẹ́.
So ọ̀yà bá ń ka.
Hádà tahlil.
Kí ni tó Hadha tahlil, àwọn àlàyé tá a ṣe yìí àti àwọn àgbékalẹ̀ yìí.
بحاجة إلى سند تاريخي إلى مصدر من إنسان مشهود له.
Ó nídìí kí a gbé ara lé ìtàn kan tí ó fi wá mọ̀nà. Ìtàn tá a gbára lé yìí gbọ́dọ̀ jẹ́ lọ́dọ̀ ẹni tá a jẹ́rìí sí wípé inú zikọ̀ lẹ́nu yẹn wà. Lẹ́yìn pé tá a bá ti rí nǹkan lọ́dọ̀ rẹ̀, ọkàn wọn sọ wípé nǹkan gidi la bá mẹ́.
فوجدنا أن الإمام أحمد بن حنبل
Àwa rí i pé Ìmáàmù Ahmadu ọmọ Hanbali
رأس المذهب الحنبلي
òun ló lórí gbogbo mọ́sáàbí ànábìlà.
في كتابه مسند أحمد.
Torí tíra Musnadu Ahmadu tó ṣe, Musnadu rẹ̀ tó ṣe.
يروى ذكر الإمام أحمد بن حنبل في كتابه المسند أن أبا بكر
Inú rẹ̀ ni wọ́n ti sọ, inú Musnadu ẹ̀ ni wọ́n ti sọ wípé Abubakar, wọ́n náà lọ lè wò inú Musnadu Ahmadu ọmọ Hanbali náà ni ọba ń bẹ wípé Abubakar
لم يكن مع رسول
òun kọ́ ló wà pẹ̀lú Anabi Muhammadu kòtò.
وأكد هذا.
Wọ́n wá tún fi kún wọn kàn án mọ́lẹ̀.
الدكتور أحمد محمد شاكر.
Ad-Doktor Ahmad Muhammad Shakir ọkùn ó tún ó ti tàkìdù ẹ̀.
شاكر. في تحقيقه لمسند أحمد.
Inú tàkíkù Musnad Ahmadu ọmọ Ambali tóun náà tó ń ṣe, Ahmadu ọmọ Ambali òun sọ wípé kìí sọ Abubakar ní bẹ́ẹ̀, ó ti bá wọn. Ad-Doktor Ahmad Muhammad Shakir òun náà sọ tàkíkù Musnad Imam Ahmadu ọmọ Ambali, òun náà tún ṣe tàkíkù ẹ̀ lórí ẹ̀.
Ahmad Muhammad قال
Ó sọ pé
إن الرواية
ẹ̀hẹ́, ó láwọn ẹgbà wá
صحيحة المجلد الثالث
àwọn ibi tó ti bá nù máa fò síwájú díẹ̀.
أن أبا بكر
Wọ́n máa lọ lè wa Abubakar Siddiq.
جاء ليلا إلى بيت الرسول في مكة.
Ẹ̀wọ̀n kan. Inú tàkíkù Sheikh
Ahmad Muhammad Shakir.
Ahmad Muhammad Zakir, ó ní òun rí ń bí musnadu ti Ahmadu ọmọ Ambali wípé Abubakar Siddiq gbà tí ó wà Gbà tí ó wà lálẹ́ alẹ́jọ́ tá ànábì kú Maka tí ń lọ Madina, Abubakar lọlé ànábì Muhammad lálẹ́.
أن أبا بكر جاء ليلا إلى بيت الرسول في مكة. وطرق الباب.
Ó wá kanlẹ̀kùn ànábì.
فوجد علي بن أبي طالب
Ó wá bá Àlí ọmọ Abu Tọ́líbi tó sùn.
نائما مكانه.
Ó sùn níbi bẹ́ẹ̀dì ànábì Muhammad.
فقال يا علي.
Ànábì Abubakar wa ń sọ fún Àlí, ó wá jí pẹ́, ìwọ Àlí.
أين رسول الله؟
Ibo la ànábì wà? Ànábì mọ́ ó ń ṣe ọlọ́run mọ́ wá wà lálẹ́, ibo ló wà?
فقال علي لقد هاجر إلى
Àlí wa sọ pé ilal Madina, ó ti lọ Madina. Ẹ̀wọ̀n kan èyí ń lẹ́kọ̀ọ́kọ́ mọ̀ wípé ànábì ti kú òun lé, ó ti lọ, ó ti jáde kú òun ti ń lọ Madina. Àlí wá wá délé kọ̀ bá, Abubakar wá délé kọ̀ bá, ó wá béèrè lọ́wọ́ Àlí ntí wọ́n kọ́ lẹ́nu o. Ó wá béèrè lọ́wọ́ Àlí, Àlí wá ló ti lọ Madina, ibi musnadu ti Ahmadu ọmọ Ambali tó.
Madina.
Ẹ máa wo nǹkan, ìwà jáde kúò nílé ànábì padà, ìwà ń wá ànábì lọ, ló fi wá bá ànábì ní ọ̀nà. Báwo ló ti mọ ọ̀nà bíi tí ànábì gbà sọ́nà ẹ̀yọ̀ kan lọ́wọ́ Madina? Ọ̀gbọ́, báwo ló ti mọ bíi tí ànábì gbà?
النبي gbà. وهذه برواية واحدة
Òrìwáyà ẹ̀yọ̀ kan yìí
من أكبر ثقات المذهب السني.
Inú rìwáyà tó tóbi jù tí àwọn èèyàn àwọn alùsùnà máa gbára lé tí wọ́n fi ń sọ wípé Abubakar pẹ̀lú ànábì ni wọ́n ní gbọ́ ọwọ́ adélé lálẹ́ òun lóru òun náà tí ọba lọ́wọ́ bẹ̀rẹ̀ sí tọpasẹ̀ rẹ̀ lọ, lọ́wọ́ bá ànábì làwọn méjì jọ wà nínú kòtò.
Imam Ahmad bin Hanbal. وهذه الرواية تطابق الآية القرآنية.
Rìwáyà yóò máa wá ṣe dédé àyà alukur'ani tí a kà pé idha akhraja alladhina kafaru thaniya isnayni idh huma fil ghar. Ǹjẹ́ pé ńgbà tá ànábì ń jáde lọ tán, Abubakar kan wà lọ lè bá èyí tí wọ́n fi.
فقد أخرجوا واحدا وليس اثنين.
Ẹnìkan ló sì jáde, òun nìkan ló jáde, kìí sàwọn méjì ni wọ́n jáde. Ànábì yìí ṣe sáníyà ìsìnẹ́yìn ni òun lọ bá ẹni yẹn lójú ọ̀nà. Ó ti yé, tó bá yẹ kó Abubakar bá ní ajẹ́ pé Abubakar lọ bá ànábì ní ojú ọ̀nà, ànábì ò ní máa jẹ́ sáníyà ìsìnẹ́yìn. Ẹni wọ́n bá sábà ní òun ni wọ́n máa jẹ́ sáníyà alákọ̀ọ́kọ́ tí ń lọ, àbí? Ẹ̀hẹ́n, náà.
ومن المفارقات الغريبة
Inú àwọn ìyapa èyí tó jẹ́ àjòjì tó sì jọni lójú.
أنني وجدت في صحيح البخاري ما يؤيد ويؤكد هذا.
Tọ̀ òun ni wípé àfáà ní òun rí inú Sahih Bukhari
في صحيح البخاري ما يؤيد ويؤكد هذا.
Èyí tí ń kàn nípa tí sì ń fún un ní agbára lérí ọ̀rọ̀ yìí.
فقد ذكر البخاري في صحيحه
Sahih Bukhari, Bukhari sọ bí Sahih tiẹ̀.
عن عبد الله بن عمر بن
Abdullahi ọmọ Umar ọmọ Khattab. Ẹ máa wo nǹkan.
قال الصحابة
Ẹ̀rí tànákùdù àti tààrùdù àdìsí kan láti kọ́ka àwọn wípé ọwọ́ adélé. Ẹ máa wo nǹkan, ọwọ́ adélé ńgbà ọwọ́ adélé kọ̀ bá ọwọ́ à ń lé lọ ló fi pàdé ẹ̀ lójú ọ̀nà láfi jọ wà nù kòtò lọ́dọ̀ Musnadu Ahmadu ọmọ Ambali.
Làwọn fi láwùbá.
Làwọn fi láwù Bakiri ni ó ti yé. So àdìsí tá a kà yìí, èyí tá a wí yìí, ń túmọ̀ wípé Abubakar bá nàbì, òun ní ó máa jẹ́ zaniya isnain. Aya alukurani sì sọ pé ànábì ní zaniya isnain. Tànákùdù ti wà nù àdìsí òun pẹ̀lú aya ni lọ́tọ̀. Wá wò tànákùdù aya àdìsí yìí pẹ̀lú àdìsí tí ń tún bẹnu sọ yóò Buhari.
Abdullah bin Umar.
Abdullahi ibn Umar òun lọ sọ pé
كان الصحابة
ó ní gbogbo wọn làwọn sàábé ẹ̀ mọ̀ nǹkan, wọn làwọn sàábé ń bẹ Madina Ká nàbí o tó kú ní Maka ṣe hijira tiẹ̀.
يؤمهم سالم مولى أبو حذيفة.
Zalim ọmọ ọ̀dọ̀ Abu Uzaifa, Abu Uzaifa.
وكان فيهم أبو بكر.
Òun ní Òun ní ń jẹ ìmáàmù fún wa. Yẹ ummuhum, òun ní ń kírun fún wa ní Madina, ń kírun fún wa ní Kuba àbí kílẹ̀ ń pè masalasi ọ̀hún?
Kuba.
Masjidu Kuba, ń kírun fún wa bẹ́ẹ̀.
وكان فيهم أبو بكر وعمر.
Abubakar àti Umaru sì ń bẹ̀ ń bẹ̀ njọ́ náà. Sálímù ní ń ṣe ìmáàmù fún wa, Abubakar àti Umaru sì wà ní Madina táwọn náà ń kírun ní wọ́n jẹ́ màmúm lẹ́yìn rẹ̀.
فكيف يكون أبو بكر في الغار مع النبي؟
Ibi sọ̀rọ̀ Bukhari nìyí yìí o. Báwo ni Abubakar ó ṣe wà nínú kòtò pẹ̀lú ànábì?
وهو يؤدي الصلاة في المدينة.
Yu'addi salata fil Madina, ìsìn tún kírun lẹ́yìn Zalim Mawla Abi Usaifa nílùú Madina at once. Ẹni ń bẹ ìsáyìí jọ́ọ̀nì Madina ló ti kí, òun kírun lọ́wọ́ ní ń kírun lọ́wọ́ lọ́hùn. Ẹni tí ń kírun lọ́wọ́ lẹ́yìn ẹnìkan ní Madina lẹ́tún wá ní bẹ nínú kòtò pẹ̀lú ànábì, wọn tún lọ́jọ́ mẹ́ta mẹ́. Ó ti wá ó ti tako tààlà kọ́kọ́ tó ní Abubakar wà ànábì délé, ẹni ẹ lọ́wọ́ ànábì délé Madina lọ́wọ́. So o ti Gẹ̀ẹ́sì.
نعم.
Ọ̀rọ̀ mímọ̀ ni, kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ atútírà àtútírà àríkọ́ òun la rí.
أهل المذهب السني
Ẹ̀hẹ́, àwọn mọ́sáàbí sùn ní àwọn alùsùn náà.
وصفوا أبا بكر بأنه مؤمن بالله.
Wọ́n ń ròyìn Abubakar pé mùmìnì ni. Àwọn alùsùn náà gbogbo wọn panu pọ̀ Abubakar, ah, mùmìnì ni, kọ́dà ìmánì rẹ̀ nípa, torí pé òun ni afdalul umma ba'da nabiyyiha. Ó kọ́ tí wọ́n máa ń tán máa fi ròyìn Abubakar nù pinlẹ̀ yàrá Muhammad, Abubakar ló tún lọ́lá jù ní gbogbo àlùmọ́. Ó ti bá wọn martaba rẹ̀ lọ́dọ̀ wọn, ọ̀gá gbogbo àwọn sàábẹ̀ ni.
Ọ̀gá gbogbo
Ọ̀dà bó ti wá ní ìmánì tó ní bí wọ́n ti ròyìn ẹ̀ tó.
فهل يليق بمؤمن بالله
Ǹjẹ́ ó tọ́ fún ẹni ó bá jẹ́ mùmínì tó gbọ́ Ọlọ́run gbọ́ tó bẹ́ẹ̀,
أن يكون خائفا
kọ́ ajẹ́ni tí ó tún máa bẹ̀rù nínú kòtò,
ويرتعد ويجزع
kọ́ máa wá gbọ̀n, kọ́ máa gbọ̀n pẹ̀pẹ̀ inú kòtò báyìí, kọ́ máa wá banújẹ́, ká nábì ọmọ wa sọ fún wípé la tahzan inna Allaha ma'ana? Definitely ìmánì tẹ́ ẹ̀ fi ń ròyìn Abubakar lẹ́yìn alùsùn náà, ó ti báwọn ìmánì yẹn ajẹ́ pé ẹ parọ́ mọ́ ni, kò sí ìmánì lára ẹ̀. Tí ìmánì bá ń bẹ lára Abubakar, kò tún ní bẹ̀rù nínú kòtò mọ́, dépò tá ànábì ó sọ pé la tahzani inna Allaha ma'ana.
ومعه الله ورسوله.
Tọ́lọ́wọ́n àtànábì sì wà pẹ̀lú ẹ̀, tóun náà sì mà, torí ìmánì náà ni kọ́ mọ̀ pé Ọlọ́run àtànábì ń bẹ pẹ̀lú òun. Tọ́ba tó wá ń bẹ̀rù, definitely kò gba nábì òun nu wípé ìjókòó tí òun kò sí nǹkan kan, kò sì gba Ọlọ́run tí ń bẹ pẹ̀lú ànábì pé ìmọ̀ bẹ pẹ̀lú Ọlọ́run pẹ̀lú àwọn kò sí nǹkan kan nu. Ó ti wá ń já sí wípé ẹ ti sọ Abubakar di ẹni tí ìmánu rẹ̀ wà da'if, tọ́lẹ̀ wàlẹ́ alùkùwà, ìmánu rẹ̀ qawiyyù.
أي إيمان هذا؟
Irú ìmánu wo nìyún?
وأي مؤمن هذا؟
Irú mọ̀mìnì wo nìyún?
والجواب بسيط جدا.
Èsì tá a fún yín lérí èyún, èsì tó simple ni.
إما أن يكون أبو بكر ليس مؤمنا.
Inú kọjá pé Abubakar yẹn ṣe mọ̀mìnì ńgbà náà.
وإما أنه لم يكن بالغار أصلا.
Àbí kọjá pé kò ṣe nù kòtò, ẹmú kan bẹ́ẹ̀. Ó ọ̀gbọ́.
حياكم الله.
Ẹ bá mú ẹyọ kan nù rẹ̀ inú kẹ ẹ̀yin ẹ̀yin Sálàfí, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ yìí.
أن يكون أبو بكر ليس مؤمنا.
Ẹ̀rí pọ̀rọ̀ tá à ń sọ kì í sọ̀rọ̀ ọjà, kọ́dà kì í ṣe ebú. Ẹ̀yà àfọ̀ mímọ̀ inú sàlàfíà iná là ń bá wí, kì í ṣaláìmọ̀ kan nù yín. Àwọn tó bá jó ní mímọ̀, ẹ mú kan nù méjì ẹ̀má.
أن يكون أبو بكر ليس مؤمنا.
Inú káwọn bá kiri ọmọ jẹ́ mùmínì nígbà náà, kí mání ọmọ tí ì dára rẹ̀ lásìkò tí wọ́n jọ wà nù kòtò.
وإما أنه لم يكن بالغار أصلا.
Àbí kọjá sí wípé kìí sòun lọ́wọ́ àánú kòtò, òun bẹ́ Mọ̀dínà bá a ti wí. Tẹ́ ẹ bá lóun lọ́wọ́ àánú kòtò, a jẹ́ pé ìmánì ò sí lára rẹ̀ ńgbà náà. Tẹ́ ẹ bá ní ìmánì ń bẹ lára rẹ̀, a jẹ́ pé òun kọ́ lọ́wọ́ àánú kòtò. Tọ́rẹ́ ẹni tó wà nù kòtò, ẹni tí ìmánì ò tí ì dé ara rẹ̀ lànàbí ẹsẹ̀ ń fi ìmánì kún wípé àá Ọlọ́run ń bẹ pẹ̀lú wa, fọkànbalẹ̀.
ولكن الذي كان حزينا
Àmì èyí tí ẹni táwa rí wípé ń banújẹ́ nù kòtò tá ànábì ń sọ fún wípé má bẹ̀rù, má sì banújẹ́.
يرتعد هو عبد الله بن أريقط.
Òun ni Abdullahi bun Uraykit bun Bakri, òun lẹni tí ń bẹ nù kòtò pẹ̀lú ànábì.
وهو
Wà wúwa lam yaslam, ó ti lam yuslim, aslama.
أسلم يسلم.
Wa huwa lam yuslim, kò gba, kò tí ì gba Ìsìlámù gbà náà lànàbì fi ń sun ìfi wọn pe ah ẹ pé ẹni tí ò gba Ìsìlámù kò sí ìmánì lára ẹ̀.
Ayé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, ànábì wa ni àfọkànbalẹ̀, Ọlọ́run bẹ pẹ̀lú wa. Òun ò rí Ọlọ́run, kò sì mọ válù ànábì òun tó.
Sallallahu alaihi wasallam.
Tọ́ba ẹ̀kọ́ Abubakar wa ni ẹni ń bẹ nínú ẹ̀, àjẹpọ̀ Abubakar ò tí ì mọ válù ànábì àtọ́lọ́run tó ń gbà náà, definitely yìí mọ́ni ò sí lára ẹnu. Àmọ́ àwa gbà pé Abubakar kọ́, torí pé Abubakar yìí mọ́ni ti dúró lára tiẹ̀, òun bẹ Mọ̀dínà tí ń kírun lọ́wọ́. Ntí bàbá Mudiru ń sọ fún yín nù, ẹ máa gbọ́, ẹ sì máa ferí balẹ̀ fún mímọ́. Ẹ má mọ èèyàn kò dáa kéèyàn máa tako mímọ́. Ọ̀rọ̀ tó ní mímọ́ bá sọ jáde, àyè sáré tako má ti nso ní ti dúró. Bá ń lọ díẹ̀ sí i, ọ̀rọ̀ tó mímọ́ bá sọ jáde, àyè sáré tako. Èèyàn máa ń mú un ni, èèyàn máa ẹ máa mú ìmọ̀ káàkiri. Tẹ́ ẹ bá ti rí níbi kan, ẹ tún mú, ẹ sì má máa bínú bí ẹ bá ti rí mímọ́. Ẹlòmíì ti rí níta ń wí yìí nísìnyí, ó dákẹ́ ni. Ẹlòmíì sì rí yọ máa lọ wípé ìrìnjọ́ máa pé lẹ́yìn ìgbà tó wá sọ mo tó wá gbà. Ṣebí ń jẹ́ oníyìn bàbá ń sọ fún wa wípé bá a ti dájọ́ Ramadan kalẹ̀ tẹ́lẹ̀, wá sí dá kalẹ̀ pé àmúmáwẹ̀ kalẹ̀, bá a ti mú kalẹ̀, ìmọ̀ tá a fi mú kalẹ̀, ìmọ̀ òun náà ló tún jẹ́ àmà lójú oyé wa wípé on the 8th of April, ó ti yé wa o, kùsùfù ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, eclipse.
Eclipse ó ṣẹlẹ̀, eclipse of kíni?
Of the sun.
Of the sun, pé yóò ṣẹlẹ̀. Níjọ́ tí bàbá wí bẹ́ẹ̀, ọ̀sán dòru. Níjọ́ tí bàbá wí bẹ́ẹ̀, gbogbo nkálukú dẹnu kalẹ̀. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Mo sá ń dúpẹ́ ńjọ́ náà ni.
Alhamdulillah.
Kódà èèyàn márùn-ún ni mo fún 2,000.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Tí mo fi dúpẹ́ 10,000 iná mo ná pé mo fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn márùn-ún mo fún. Kí ló jẹ́ ń dúpẹ́? Tó bá yẹ pé nǹkan àwọn ó ṣẹlẹ̀ ńjọ́ náà, wọ́n ti dẹnu kalẹ̀. Tó bá yẹ pé ó bá ṣẹlẹ̀ ńjọ́ náà, wọ́n ní tọ́ àṣọ A sọ fún yín pé wọ́n ṣe ń kọ́ máa mọ́sù kalẹ̀, kí ní tọ́lá àwọn gbọ́kànlé náà ní òṣìṣẹ́ òun.
Wọ́n máa drag wa.
Ìmọ̀ sí ni, kìí sóògùn ọ̀gbọ́. Bàbá mùdírù ọ̀wẹ́jú o. Bàbá òṣìṣọ́fẹ́ nìkan páwọn wẹ́jú. Ìmọ̀ kí mo pé?
Mímọ́.
Mímọ̀. Dáhùn pé tí ìmọ̀ bá pọ̀ lára, tí ń jó bí ìgbà tí alákàrà ń kuná, tí ìmọ̀ tí màá ń dáhùn lára, tí gbogbo ẹ̀ ń gbá bí ìgbà tí yẹn jọmọ ẹ̀ gbá.
Àyà ó bàbá. Tó ṣe kí
Saheed Òṣùpá a ní ń gbá lára àwọn bí ìgbà tó jẹ pọ́ mọ́ ẹ̀ gbá lòun.
Gbá lòun.
Ẹ mọ̀ pé bí ẹ̀gbá sì rèé, ìmọ̀ ń gbá lára wọn.
Tààràtà.
Èyí tó bá sì nákàlí nákàlí ó gbá lára ẹ̀.
Tààràtà.
Èyí tó bá ní kíní tìbílẹ̀ tí Yorùbá yóò máa gbá.
Lọ́dọ̀ rẹ̀.
Èyí tó bá sì lówó, owó wọn máa gbá lára ẹ̀.
Bó ti rí nù.
Ìmọ̀ yẹn wá ń gbá ọgbọ́.
Lára bàbá
Lára bàbá Alágége ọ̀pọ̀.
Ó pọ̀ o.
Tí bàbá bá wá ń tú kọ̀ọ̀kan lẹ̀, yóò máa dàbí ìgbà bí idán. Ẹlòmíràn máa wò pé ṣé ẹ dákun, inú ẹgbẹ́ wo ló wà náà? Kọ́dà ló mi ń béèrè pé ẹ kí ni ọ̀rọ̀ yìí, wọn àjọrọ̀ mímọ̀ kọ́, inú ẹgbẹ́ kan ni wọ́n ti bìlọ́ǹgì ni. Bàbá tó wá ṣépè bí ẹni wọ́ tí mo bá tó bá rí mi bí ẹgbẹ́ kan rí, àbí mi rẹ̀ jọ pàdé àpòpọ̀, àbọ̀ fún mi ní nǹkan kan pé gbà ọ̀yà lò, àbí nǹkan kan báyìí rí, bọ́ọ̀ bá lè jáde, kò ní dáa fún ọ.
Ẹlòmíì náà sẹ́sọ mímọ́.
Ẹlòmíràn sẹ́sọ mímọ̀ ni ó ti yé. So bí ṣe máa rí nù, téèyàn ọba téèyàn tẹ́sẹ̀ yẹn ọba gùn tó, ẹni tó bá wá lọ, tó bá wá dé, wá dàbí ìgbà tó mú tuntun wá. Wàlẹ́ àlùkò wa, gbogbo àbá ń sọ pé gbogbo èyí ṣe tuntun n tó ti wà nù mímọ̀ ti pẹ́. Àmọ́jọ́ tí èèyàn bá fa jáde fáwọn tí ò débẹ̀, yóò máa dàbí tuntun, yóò wá di gẹ̀ríb. So òun ni òun la ọ̀rọ̀ tíra ni.
Òun la kà yí nísìnyí.
Iná àlàkà yìí náà bá ń sún díẹ̀ sí ná.
Naam, wa hadha.
Èyí tá a wí yìí, ó kù ìṣẹ́jú 5.
Yastaqimu al-ma'na wala yastaqimu ma Abubakri.
Ẹ̀hẹ́, eléyìí dúró ká ní Abdullahi ibn Urayqit ni, àmọ́ kò bá Abubakar lọ.
Wala yastaqimu ma Abubakri. Wa huwa min awaili alladhina aslamu.
Abubakar ń bẹ nínú àwọn àkọ́kọ́ ẹni ọkọ̀ gba Ìsìlámù tó sì ní ìmánì, wọ́n sì ní ìmánì pẹ̀lú ànábì. Kò tọ́ sí kálóhùn ní bẹ́ẹ̀ nù kòtò ní tó wọ́n ń bẹ̀rù. So ó ti tán.
Ayakunla ọtí tó wà.
Ọlọ́run jọ lálùbáríkà ibi tí ibi tí yóò fèrè gúnnu.
èyí ò fẹ́ rí
So aka eléyìí fún ọ kó o fi mọ̀ wípé ọ̀rọ̀ mímọ̀ ni, kì í sọ̀rọ̀ gbìn rí. Wọ́n dẹ̀ ti fà á rí, àwọn èèyàn ti fà á. Àwọn tí wọ́n bá ń sọ ńgbà náà, àwọn tó jẹ́ àwọn sàlàfíà yìí, bí kí wọ́n pa wọ́n ni, wọn èyí fẹ́ gbọ́. Ó ti yé. So oníkálukú náà ó tún lọ lè gbìyànjú. Àwọn ọmọ tí ń bọ̀ wá lọ́la tó ń kéwú lọ́wọ́, àwọn ni bàbá ń sí làákàyè. Kọ́mọ̀já sí wípé wọ́n dogmatize làákàyè wọn.
Hayakumullah.
Wọ́n kàn wá gbé làákàyè, wọ́n dé làákàyè wọn náà agolo. Kò sẹ́ni tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún un. Ó ti yé báwọn. Bàbá Alágége lọ́la kó wá lójú mímọ́.
Lójú ká tíra ti ń bẹ nílé ẹlòmíì kìí kà tẹ́lẹ̀.
Ayakumullah.
Kìí kà tẹ́lẹ̀. Ẹlòmíì kan kó sínú ilé ni, ẹ kàn rí mọ́tàbà yóò tó gbogbo bíi tí ó fẹ́.
Yóò wá pọ̀ lọ
Ọdún 2, ẹlòmíì ọ̀yọ́ tíra ẹyọ kan bẹ́ẹ̀.
Tó bá ṣe fídíò.
Bẹ́ẹ̀ lómi sì yọ fara, bẹ́ẹ̀ lómi sì yọ ẹyọ kan, wọ́n bá ti gbé lọ tó sí báyìí, oorun ni. Wọ́n bá ti gbé tíra lọ́wọ́, yóò ti sùn lọ. Àmọ́ tí bá ń tẹ kíní Facebook yìí, kò ní sùn, ó lè wó dàárọ̀. Àmọ́ tíra kọ̀ọ̀rọ̀ ọlọ́run, yóò ti sùn lọ. Ẹlòmíì tún máa wá ka tíra tí èyí tí ẹ gbà bẹ́ẹ̀, ẹlòmíì ọkà kò ní yé inú ntọ́ka òun náà, wọ́n sì máa mú rẹ́fúrẹ́sì wá fún bẹ́ẹ̀, kò sì ní mà pé ibi tíra ti ń bẹ lọ́wọ́ òun ni. Ibi mọ̀ sọ ń jò yìí, èyí tó bá mi jiyàn kan tí mo ní àléwo tíra báyìí ní òun ní ẹjọ́ wọn lọ wo òun, ó pè yín padà. Ó sì wò ó títí dòní, kò pè yín padà mọ́. Ó ti rí inú, ó sì nílé, àmọ́ kò ká. Ó ti kò sí ní ti ń jẹ́ pé mo ní kúndí kọ́ máa rí pé ah, mo ní yàrá yàrá sí rí sísá rẹ̀ ni wọ́n ń pè pé yàn ní kúndí. Àmọ́ kọ̀ọ̀kan ní kúndí, ọwá dé lókun, ọwá gbé kalẹ̀, ó débẹ̀, ìkànnì ọ̀padà jẹ́. Gbogbo wọn tó kó tíra sílé máa kà á, bọ́ọ̀ bá máa kà á, ìkan ó jẹ́.
Ayakumullah.
Ó ti yé wa, ó ní tíra lọ́wọ́, ó sì dàbí afọ́jú. So bí ọ̀rọ̀ eléyìí ti bó ti rí nu.
jẹ́nu Ní sọ̀kalẹ̀
Ẹnìkan ò gbọ́dọ̀ takò yíhun ọ̀gbọ́. Ẹni ọba takò tí Babalágége wí, ẹsẹ̀ rẹ̀ ò tó lẹ̀ ní nínú mímọ̀.
wí yìí, Masha Allah. Ayakumullah.
Gbogbo ẹnu mi wí.
Ayakumullah.
Ọ̀gbọ́, ẹni ẹsẹ̀ rẹ̀ bá jìn bí mímọ̀ kò ní takò, torí òun náà yóò rí yọba ti inú ọba ní jìnnà á rí wọ́n pè á yóò wá yin mọ̀jùdá ti Ẹni tó rí pé ah, Babalágége yìí, ọ̀nà tó jìn ní kése.
ẹni tó rí. Bàbá lẹ́ni tó rìn ìjìnà nù mímọ́.
Ọmọ pé ńjọ́ tí bàbá wá sán ní ọ̀kín, ọlọ́mọsá jẹ́rìí bàbá Mùdírù pẹ́.
Àmín.
Ńjọ́ wá sán ní ọ̀kín tí bàbá ní kí n ṣe wá sí, ó ti lákòókò ọjọ́ tí bàbá kan sọ pé Jackman ní kò ṣe wá sí, ó ti yé. Mo wá sọ̀rọ̀ ńjọ́ náà, mo wá ṣe wá sí ńjọ́ náà, mo wá lu ọ̀rọ̀ Asma'i. Ìgbà tí bàbá fẹ́ sọ̀rọ̀, tí wọ́n fẹ́ ṣàdúrà fún mi, tí bàbá ń sọ̀rọ̀ lórí ẹ̀, bàbá wí kẹ́lìmọ̀ kan. Bàbá ní a Jackman pé ojú ẹ̀ tó tíra, pé ẹni tó jí ọba tó tíra, ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ Asma'i yẹn kò lè mọ̀, torí kì í sọ̀rọ̀ tòsí, ọ̀rọ̀ tó jìnnà ni. Ọ̀gbọ́ tí bàbá Lágége wí Níjọ́ náà, ó ti yé wa, ó dídí oṣù kan ní fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
lọ́jọ́ náà nù. Alhamdulillah.
Pé bàbá Lágége pé mi láàfa.
Alhamdulillah.
Ọ̀gbọ́.
Masha Allah.
So orun bẹ́ẹ̀ ló fi mọ̀ wípé ọ̀nà tó jìnnà ni bàbá ti ń rí tí wọ́n mú wá, kì í sọ̀nà tòsí. Àmọ́ àwa nílẹ̀ Yorùbá ń yà yín, àwọn èèyàn fẹ́ tẹríba. Ọba yẹn pẹ́lẹ́ Haúsá ni wọ́n jù wọlé. Ọba tí ọba ah gbọ́ wọn náà, gbọ́ wọn náà bá kàn.
Àìkán tí wọ́n ní.
Àìkán ni.
Tó ní bẹ́ẹ̀nù táwọn èèyàn fi ẹ̀yin gan bẹ́ẹ̀ ti jòkó yìí, wọ́n ti ń criticize yín.
Bẹ́ẹ̀ ni.
Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé wọ́n ní tíra tí ẹni amúlọ́wọ́ ká máa kà nísìn. Kí ló dé tẹ́ ẹ fi jọ ti bàbá yín, bàbá Lágége?
Tá a ní gbé jáde.
Tí ẹ mú tíra báyìí kẹ́ máa kà báyìí fáwọn, kẹ́ máa sọ tíra wọn fún àwọn.
Sọ ma pé omi ń bẹ tí mo máa ní kọ́ kọ́.
Pé wọ́n á pé irú tíra
omi ẹsẹ̀ ń bẹ òun mọ̀ tíra.
Ó yẹ kẹ́ ẹ sọ fáwọn pé tíra wọn nísìn káwa gbé wá.
Tíra tí Tíra eléyìí tá a kà yìí nísìnyìí, ó ti bá wọn, ewé rẹ̀ ò tó 20, gbogbo ewé rẹ̀ kò tó 20.
kẹ́ wá dákọ̀ tíra. Ó wá kú bọ́ ti rí.
Wọ́n wá kókó tìrì. Àwọn ìlú yìí náà wọ́n sì ti ń kó wa, àwọn ìlú tẹ̀ máa ń lọ.
Bẹ́ẹ̀ náà wọ́n ti ń rí.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Ó tún kú béèrè kan sí.
Ẹni farabalẹ̀ lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ọ̀kan nínú àwọn àáfàá ló fi ta mí lọ́rẹ.
Masha Allah.
Nípa ẹgbẹ́ ẹ lọ lè wò ẹ fi mọ̀ pé tí baba Lágége ń sọ wọn sọ̀sọ́kùsọ, àwọn kan bẹ nínú ilé tí wọ́n ní tíra ọ̀gbọ́.
Naam.
Àmọ́ Ọlọ́run ò fún wọn lágbájá.
Masha Allah.
Wọ́n ní tíra, wọ́n sì ń kà, wọ́n sì mọ̀ á, àmọ́ Ọlọ́run ò fún wọn ní agbájá wátawátá báyìí. Ó ti yé. Tá a bá ti wá rí nǹkan, tá a bá ti ń fa wàhálà kan gbà míì, tá àwọn masáìlú míì tá a bá ń fa báyìí, mo ara àwọn àfa tó fún mi kí tó gbà yìí fún.
Ẹ ti dáhùn béèrè òun.
Àtọ̀ tó wò yìí ìdáhùn rẹ̀.
Wọ́n ní mo lẹ́yìn tí máa ń rí ìbéèrè kejì ni pé gbogbo àwọn nǹkan tí mo lẹ́yìn tí máa ń rí títí yín náà fi máa ń rìn jìnnà, bó ṣe jẹ́ pé àwọn tó máa ń takò yín èrí nǹkan tí máa ń rìn jìnnà tó ti yín.
Ọ̀tọ̀ Ọlọ́run ó ṣàánú fún wa, Ọlọ́run ó ṣàlékún mímọ̀ fún wa, àtàlékún àgbọ́yé. Àgbọ́yé ni gbogbo nǹkan.
Kọ́sìm.
Ayakumullah.
Àgbọ́yé.
Ó ní.
Kọ́ ka nǹkan kọ́ wá jòkólẹ̀ ìtí wọ́n ń pè ní báṣù nu. Ṣe rí báṣù kìí ṣe tí báṣù ní báṣù bá.
Copy and paste kọ́ ni bá.
Òun kọ́ ní báṣù o, èyí wọ́n ṣe báṣù o. Tọ́lọ́pọ̀lọpọ̀ báṣù lọ́lọ́ fi gba dókítọ̀, àwọn báṣù tí ò lọ ni o.
Àwọn doctors ní táwọn èèyàn ń gbà nísìn.
Ọgbọ́n.
Copy and paste ní.
Àwọn project àwọn kan wọ́n náà bẹ́ẹ̀ ni wọ́n kà kó fìí wọ́n kà dání òun náà sì gba dọ́kítọ́rà.
Ó di doctor.
Àwọn báṣù tí ó jìnnà tí ó débi kankan rárá, wọ́n kà kó ní wọ́n kà gbìí, wọ́n sì dá.
Di doctor.
Wọ́n sì fọkọ wọn sí i tí wọ́n ń pè ní báṣù. Báṣù, tó o bá rí ayẹyẹ kan tó bá fẹ́ ṣe báṣù lórí rẹ̀, ó jòkó ọ̀rọ̀ tí sáfì wíre, tí máàlìkì wíre, tí kìnnìkan wíre, òun mi sọ̀rọ̀ mufti ń jò ní ó ti yẹ wọn mi ń sọ̀rọ̀ pé kéèyàn tó lè jẹ́ mufuti, torí pé oyè mufuti ọ̀gbọ́, oyè mufuti ẹ̀sìn ló ní ẹni tó fẹ́ dájọ́ ẹ̀sìn tí ó sì gbọ́dọ̀ sọ àwọn èèyàn nù, tí ó gbọ́dọ̀ sì wọ́n lọ́nà.
Masha Allah.
Kódò yìí ṣe kọ́ jẹ́ pé táwọn èèyàn mú lọ́wọ́, ó fẹ́ gbà á kú lọ́wọ́ wọn, kó fún wọn lómi, mufuti lè ṣiṣẹ́ yìí hùn.
Ayakumullah.
Mufuti lè ṣe kí ni?
Ó lè ṣe é.
Ó lè ṣiṣẹ́ yìí hùn.
Tí ó gbà yìí tán mú wọn tuntun.
Tí ó gbà yìí tán mú lọ́wọ́, Yóò sì fún wọn tuntun. Náà ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ yìí hùn, ó ka gbogbo àwọn àràwù al-fuqaha, ó ka gbogbo ẹ̀. Tó bá kà á tán, wọ́n á fẹ́ ṣe istikhraju hukm, ìdájọ́ tí wọ́n fẹ́ dá lérí tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n á fẹ́ ṣe. Ọgbọ́.
Àgbọ́yé.
Wọ́n á fẹ́ ṣe, wọ́n wá wò, ǹjẹ́ tí n bá yọ eléyìí, tí n bá lo ti Málìkì yìí, sọ bá bí àmì yìí mu, tí kò ní dá wa lálẹ́? Tí n bá lo ti eléyìí, tí ó rọ àwọn jàmáà mi lọ́rùn? Tí n bá ṣe báyìí, tí ó rọrùn? Ọ wà mú hukumu yẹn, ọ wà jùlẹ̀ lórí ẹ̀. Tó bá jùlẹ̀ lórí rẹ̀, tó bá di ọ̀rọ̀ challenges lọ́yẹ̀sẹ̀ máa kó àwọn kìnìún jáde pé alọ́wọ́ Málìkì tó wíre, nǹkan báyìí báyìí tó wíre. Àmẹ́ni ọba ẹni tí ọba ṣe fàtiwá kò ní sáré sọ wípé ìmáàmù kìnìún kan ó sọ báyìí. Wọ́n ti kà á, ó ti mú un tó fẹ́ mú, ó jùlẹ̀. Tó bá dọ̀rọ̀ kìráǹgídá mímọ̀ dé, lọ́yẹ̀sẹ̀ wá ní ẹ̀wù Málìkì tó wí ni, ẹ̀wù Sáfì tó wí ni, ẹ̀wù báyìí tó wí ni, inú mẹ́rẹ̀ẹ̀rin yìí, èyí tèmi mú rè. Ó ti ọ̀dà tàwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí lò ó, tàwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí mo rí pé èyí tí ó bá bí àtìmí yìí mu òun rè bí gbogbo àwọn àhímọ̀ òun ti lò ó nù
Masha Allah.
pẹ̀lú ara wọn.
Rahimahumullah.
So a ní làákàyè ń dàgbà sí, làákàyè a ní ń dàgbà sí.
Dàgbà sí.
So ó wá já sí pé làákàyè àwọn tó ti kú, ó ti yé, làákàyè àwọn tó ti kú tọ́já sí wípé níjọ́ tí wọ́n ti kú yẹn ni làákàyè wọn ti ṣiṣẹ́ mọ́. N tí wọ́n fi làákàyè wọn ṣe kalẹ̀ wà ńlẹ̀, ṣe tó understand? Làákàyè wa ń dàgbà sí i, àní ayé ń dàgbà, làákàyè sì ń develop sí i. Ibi làákàyè wa develop dé láyé, wọ́n wá gbé ọ̀rọ̀, wọ́n wá gbé mọ́sálà kan wá fún ọ nípa ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lásìkò yìí
lọ́wọ́.
Wọ́n wá lọ mú ọ̀rọ̀ Máàlìkì tóun ti ṣẹlẹ̀ rí Ní tipẹ́tipẹ́, wọ́n á fẹ́ fi yanjú èyí tí ń ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ nísìn.
tipẹ́tipẹ́.
Òun tó òun èyí tí di fàkíwù.
Masha Allah.
Ọlọ́run jà ní ẹgbẹ́ wọ́n bọ̀ ńlẹ̀ ní Lẹ́kí àbí Màgódò.
Ilé alábàárà wa fẹ́ kọ́
àbí àwọn àjá létí ọ̀sà. Ọ̀wá nígbà náà ilé táwọn bàbá wa ń kọ́ ń jọ̀hún, ó ti báwọn làákàyè tí wọ́n fi kọ́lé jọ̀hún, làákàyè ni o. Àmọ́jọ́ tí wọ́n ti lọ, tásìkò wọn ti lọ, ayé tuntun ó tún tuntun sí ìtọ́ra ayé ń tuntun. Ayé tó tuntun sí, làákàyè míì tún gbọdọ̀ develop. Kọ́ wá ń lé kókò náà lọ́wọ́ akọ́ sí ibẹ̀ ni.
Lẹ́kí.
Àwọn èèyàn máa bọ́ sunkún ni. Kọ́dẹ̀ ni ó fún yẹn ńlẹ̀ gan, ọgbàlẹ̀ lọ́wọ́ yẹn.
Ọ̀tá ajé lélẹ́yìí.
Bí ọ̀tá ajé ni wọ́, mo fún ọ ní ilẹ̀ plọ́ọ̀tì lájà létí ọ ní Lẹ́kí létí ọ̀sà, ọ wá rí nǹkan gidi kọ́ síbẹ̀, wàá lè gbógun lùsùn, wọ́n máa sọ ọkọ̀ rẹ̀ lábàrà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mímọ̀ ti rí nù, a pé àwọn àáfàá tí wọ́n ti lọ ọ̀dọ̀ wọn náà láti nàró. Àmọ́ tá a bá nàró lọ́dọ̀ wọn, wọ́n fẹ́ ká develop làákàyè wa lórí gbogbo àwọn àráwù tí wọn.
Masha Allah.
Ìgbà tí èsà àwọn ọlọ́run ti ń ṣòfin, Imam Malik lu làákàyè ni.
Rahimahullah.
Imam Shafi lu làákàyè ni. Abu Hanifa lu làákàyè ni. Ahmadu ọmọ Ambali tó lóun ò ní lo kíyàsù, òun ò sì ní lo ráàyè, ní lo làákàyè, àdìsí nìkan náà mo fẹ́ lò. Ahmadu Ambali dáwọn ẹjọ́ mi tọ́já sí pé làákàyè lè da.
Àmọ́ ní ẹ gbọ́dọ̀ kọ́ kalẹ̀ o.
Lẹ́mọ́kọ́.
Ẹ má kọ́ o.
Òun ló sì pé fáwọn ọmọ rẹ̀ pé ẹ̀kọ́.
Òun ló sì pé fáwọn ọmọ pé ẹ̀kọ́ làákà, ó fi làákà ìyẹnjú àwọn nǹkan míì. Wọ́n ní ẹ má kọ́ o. Tó ní fẹ́ káwọn èèyàn sọ pé làákà yìí mi ni mo lò, wọ́n kàn fi yanjú ẹ̀. Ńgbọ́ padà kú tán, àwọn ọmọ kíwù ẹ̀ padà kó gbogbo ẹ̀yọ. Òun ló di fíkíwù Amadu ọmọ Ambali. Amadu ọmọ Ambali ò ní mọ́sáàbí fíkíwù Fún rẹ̀ kò lójú ọ̀nà fíkíwù, kò sí tí ń jẹ́ fíkíwù Ambali, kò sí.
fúnra rẹ̀. Musnadu.
Musnadul Imam Ahmad bin Hanbal, àmọ́ fíkíwù inú lójú mọ́sáàbí Ambali inú fíkíwù kò sí. Tó lọ lè wá dáadáa. Àwọn ọmọ kéwù rẹ̀ ni wọ́n padà wọ́n pé orípa àfáà tí àwọn náà kò gbọ́dọ̀ parẹ́. Wọ́n á lọ kó gbogbo àwọn fàtáwà rẹ̀, gbogbo àwọn ẹjọ́ tó ti dá wọn lọ́dọ̀ àwọn èèyàn. Bí wọ́n ti gba àdísì, bẹ́ẹ̀ làwọn èèyàn ń gba fàtáwà Ahmadu Hanbali káàkiri, ni wọ́n fi wá kó jọ, wọ́n wá sọ ọ́ di fíkíwù Hanbali. Ó ti wá bí wọ́n bá ńlá àkáyè tó lò tó fi yanjú nǹkan kan, bí wọ́n ó ṣe rí kó jọ. Ẹ̀tọ́ ẹ̀yin náà ẹ̀ dìfẹ́lọ́pù làákàyè inú tẹ́ ẹ bá kà lọ́dọ̀ àwọn àfa onífíkíwù. Òun lọ́fà tó jásí pé bí Mọ̀lánà Sheikh Adam bá wí àwọn nǹkan kan lánàá, tí bàbá Mùdírù bá wí kan lónìí, tẹ́ wá nígbà náà ọ̀tá gbà ẹ̀ kọ́ mọ́ máa takò bàbá rẹ̀, ah, òpònú ni ọ́, ò ní làákàyè.
Radiyallahu anhu. Wọn àtakò bàbá.
Wọn àtakò bàbá. Bàbá tó bí wọn, bàbá gbogbo bàbá náà ni máa sọ wípé Ọlọ́run jọ mọ́ ó jù wá lọ. Bí bàbá tòní bá tiẹ̀ ń wí pé a tó àwọn Sheikh Adam àti ẹ̀ lè bá wọn rárá, bí wọ́n tiẹ̀ ń wí bẹ́ẹ̀, àmọ́ yóò láwọn nǹkan kan táwọn náà ń rí Ní tuntun tí ń bá àsìkò yìí mu.
ní tuntun.
Mọ̀láńṣẹ́ Adamu ti kú ní ọgbọ̀n ọdún ti lé. Lẹ́yìn 30 ọdún ti lé wọn, àìmọye kọ̀ǹpútà yóò tí ì déngbà náà láyé iṣẹ́ Adamu. Kí ni Facebook èdè?
Èdè.
Facebook lọ́wọ́ dé yìí nísìn. Ẹ tún máa rí nǹkan míì tuntun tí ó tún máa lọ. Bí làákàyè ṣe gbọ́dọ̀ máa develop nu. Àmọ́ kí làákàyè kan kọ́ kàn wá jámídà Lójú kan.
lójú kan. Àwọn àlàákìlì mọ̀lẹ́fóònù.
Ah.
Ká máa lò.
Wọ́n máa lo àwọn làákàyè tó àwọn làákàyè àwọn àmúwàt.
Kò lè wọ́ọ̀kì.
Akílò àmúwàt sọ máa lo làákàyè àwọn ibi àwọn Ibn Basi, àwọn kìnnì kan táwọn ti lọ tẹ́ pé wọn ò mọ kankan tí ń ṣẹlẹ̀ mọ́. Ibn Basi táwọn wí nísìnyí àtàwọn tọ̀hún táwọn wí tí wọ́n mọ ẹni táwọn pé Facebook yìí ni. Bí Facebook ṣe wà yìí, táwọn Ibn Basi bá débẹ̀, tẹ́ tán ring light sí wọn lójú.
Wọ́n change fatiwa.
Wọ́n change fatiwa.
Confirm.
Ní immediately wọ́n wí nǹkan, wọ́n change fatiwa pé ah, eléyìí tó tún lọ yìí, fatiwa Facebook ká lọ lè mú wa, wọ́n kálukú lè mú fatiwa Facebook wa.
Kálukú ṣe fatiwa lérí ẹ̀.
Àti TikTok.
Instagram, Twitter.
Kí lànàbí wí lórí rẹ̀? Sáà nàbí lọ dáa kó tó kúrò láyé, kí lọ́jọ́ láyé ànábì lọ mú un tọ́jọ́ Facebook wa.
Àbí ò dáa.
Àbí TikTok, àbí WhatsApp, mú un tọ́jọ́ wa. Gbogbo wa la kà lẹ́ máa kà fún wa láwọn sáráfì náà wípé ànábì ní fọ́tò ọ̀dà láyé dókòlù mọ̀ láyé kátó bẹ́ẹ̀ tá fi ìṣúra bí kíní kan ẹ̀ kọ̀dá kí ọ̀ya fọ́tò, kọ̀dá káṣe gbá, kọ̀dá kásàwó. Eléyìí tí ẹ̀kún fọ́tò, eléyìí fẹ̀ kan di fídíò, ṣe bí fọ́tò ọdún bọ̀rọ̀ gidi ni àyè bẹ̀ kọ́. Eléyìí fẹ̀ kan ju wọ́ bí n ti ń ju ní sọ̀rọ̀ òun náà ń jù, òun tún display.
Ṣe ń bẹ lórí fóònù tí wọn náà.
Ń sì ń bẹ lórí fóònù kálukú, bẹ́ẹ̀ ni fọ́tò sì wà ń bẹ. Ṣe mọ̀ làákàyè ni fatiwa fọ́tò ọ̀dà èyí ò ti bàjẹ́. Àwọn àfáàtà náà wí lóòótọ́, àmọ́ lónìí fatiwa fọ́tò ọ̀dà wọ́n ti ó ti di mansukh. International passport ń bẹ lọ́wọ́ rẹ, gbogbo oríṣi ń bẹ lọ́wọ́ rẹ.
Wọ́n lọ mọ́kà, wọ́n lọ Ìyàwó rẹ̀ ń travel out.
Wọ́n ti delete yín. Kéèyàn máa tọ̀ lóòró, anábì ní anábì asálá, anábì ó ṣe pèlè ẹni tí ẹ bá tọ̀ lóòró, anábì ní kinní kan, gbogbo oyin ò ti lọ.
Ẹ bá tọ̀ lóòró.
Gbogbo ní Maka ọ̀hún àtàwọn Saudi yín ọ̀hún ní sẹ́ wọ́n tọ̀ lóòró.
Tọ́lẹ́tà aláwọ̀.
Àwọn tọ́lẹ̀tì aláwọ̀ kan tí wọ́n lẹ̀ mára ògiri báyìí, kó o lè bẹ̀rẹ̀, ó dùn náà lọ́mọ tọ́.
Tó bá bẹ̀rẹ̀ gan mọ̀ rí pé aráàlú lélẹ̀.
So bẹ́ẹ̀ làwọn pé tó bá fẹ́ wọ tọ́lẹ̀tì, tó fẹ́ ṣe bẹ̀rẹ̀ ẹ̀ kó kẹ̀yìn sí gábàsì, àbí o ṣe kinní kan kẹ̀gbẹ́ gábàsì, o ṣe gbogbo àwọn yìí, àwọn àdìsí wọn, àwọn yìí ti lọ. Ibi wọn bá fi àwo sí fún ọ.
Àbí bí tí ilé rẹ bá kọjú
ibi rẹ bá kọjú sí ìbẹ̀rẹ̀ ló jókòó.
Sọ wá change.
Sẹ́ẹ̀rí gbogbo wọn nǹkan yìí, àná ìtàn bá fẹ́ lọ ṣe gá kan, ó ní ànábì máa dúró, máa gbé, yọ balẹ̀ bákan, yóò ṣe bákan. Ta ló lẹ̀ nkúlé má, ta ló lọ ẹ̀rí àtàmọ́?
Àyíwádà.
Ẹ sì kú olójú kan, ẹ wá change. Ẹ̀yin náà sì mọ̀, ẹ mọ̀ àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ change, òun lẹ̀ ń bá wájà lé lérí. Gbogbo yìí ní sẹ àjọ change ń bẹ̀ ni, kò sẹ́ni tí ó máa lo àwo.
Bẹ́ẹ̀ni.
Ntọ́lẹ́tì certificate.
Tó gbogbo ọ̀rọ̀ àfikà méjì, anábìsọ̀sálà, ànábì máa fi ka méjì jẹun, máa fi kíní kan jẹun, síbi ti dé.
Bẹ́ẹ̀ni.
Ibi tí yà jẹ́yàn dé Nàìjíríà lónìí nísìn, wọ́n á gbóúnjẹ kalẹ̀, kọ́ wá sọ fẹ́nìkan yìí pé torí pé ànábì sọ pé ànábì máa fi ka méjì jẹun, kọ́ máa fi ka méjì jẹun, wọ́n sì gbé àmàlà kalẹ̀. Kó tó lóun ti ka méjì bọ̀ ẹ̀fẹ̀ ọ̀kan bọ̀nù, àwọn tọ̀hún ti là á.
Tó tọ́ ajá màlá sàrà.